Sá fún ìbínú, ìbínú ò ní èrè. Bẹ́ẹ̀ ni o, ìbínú ò ní èrè. Ìbínú á máa rọ́ni lọ ibi tí èèyàn ò fẹ́ lọ. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ mi káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé. Mo lérò pé ire, ayọ̀, àlàáfíà, ìgbéga ni mo bá yín bí. Tó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Olúwa. Orúkọ mi ò tí ì yí padà o. Èmi lọmọ yín, àbúrò wòlíì. Mo ní àwọn kan máa ń pè mí ní Ayọ̀ bá mi. Mo lérò pé ayọ̀, ìgbéga, ìbùkún ló bá ìwọ tí ò ń gbọ́ mi. Tó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Olúwa. Ẹ̀yin náà mọ̀ wípé èmi kọ́ ni ó ránra mi. Bàbá yẹn ló rán mi. Òun ló ní kí n lọ sọ fún ọ ni. Òun ló fún mi ní àṣẹ ohun tí èmi yóò wí àti èyí tí èmi sọ. Ògo ni forúkọ Olúwa lókè ọ̀run. Má gbàgbé o, mo ní ìbínú kì í ṣiṣẹ́ ohun rere nínú ayé èèyàn o. Bẹ́ẹ̀ ni, ìbínú á máa rọ́ni lọ síbi tí èèyàn ò fẹ́ lọ. Ìbínú á máa rọ́ni lọ sí ọgbà ẹ̀wọ̀n ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Wo, ìbínú á máa ba ohun rere jẹ́ nínú ayé èèyàn. Bẹ́ẹ̀ ni o, sá fún ìbínú nítorí pé ìbínú kì í ṣiṣẹ́ ohun rere nínú ayé èèyàn o. Ìbínú á máa lé olóore àti aláàánú sá fún èèyàn nítorí pé ìbínú ò mójú olówó rẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ìbínú ò mójú olówó rẹ̀. Ó tí gbàgbọ́, ó yá, já wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ. Jáwé ìwé Genesis orí 4 ẹsẹ̀ 8. Ìwé Genesis orí 4 ẹsẹ̀ 8. Káínì sì bá arákùnrin rẹ̀ Ábẹ́lì sọ̀rọ̀. Ó sì ṣe nígbà tí wọ́n wà ní oko, Káínì dìde sí Ábẹ́lì arákùnrin rẹ̀, ó sì lù ú pa nítorí pé Ọlọ́run gba ẹbọ Ábẹ́lì ju ti Káínì lọ. Ó rí, ó dìde sí inú bí ìbínú ni, ó lu arákùnrin rẹ̀ Ábẹ́lì pa. Wo, má jẹ́ ń parọ́ fún ọ, a rán mi sí ọ ni, a ní kí n lọ sọ fún ọ pé wo, ìbínú a máa rán lọ sí ọgbà ẹ̀wọ̀n. Ìbínú a máa rán lọ sọ̀rọ̀ àpáàdì o, nítorí pé ìbínú kì í ṣiṣẹ́ ohun rere nínú ayé èèyàn. Ìbínú, ẹnikẹ́ni tó bá ti ń bínú, wèrè nírú ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, wo, ó gbọ́dọ̀ gba ìbínú láàyè nínú ayé rẹ o. Lóòótọ́ ni Bíbélì wípé ó ní bínú ṣùgbọ́n má ṣe ṣẹ̀, má ṣe jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú nínú rẹ. Bẹ́ẹ̀ ni, kí ni ìtumọ̀ èyí ni pé wo, tí ẹnìkan bá ṣẹ̀ ọ́, tó bá ti bẹ̀ ọ́ pé bọ̀dá, àǹtí, màmá mi, bàbá, ẹ má bínú, jẹ́ kó tán nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni o, kó bá lè ní ìsinmi gan ní ọkàn rẹ. Wo, ìbínú kì í ṣiṣẹ́ ohun rere nínú ayé èèyàn. Ohun tí èèyàn ti fi 20 ọdún ṣe tó ti fi pilẹ̀ rẹ̀, wo, ìbínú á máa bàjẹ́ láàárín ìṣẹ́jú àáyá. Ohun tí mò ń sọ tí yìí o, mo ní ìbínú á máa bayé èèyàn jẹ́. Ìbínú á máa mú kí èèyàn kúrò nílé ọkọ kan lọ sílé ọkọ kejì. Ìbínú á máa mú kí èèyàn fi aya káàkiri ni. Bẹ́ẹ̀ ni o, ìbínú á máa ba ohun tí èèyàn ti fi ìgbésí ayé rẹ̀ ṣe, á máa bàjẹ́ láàárín ìṣẹ́jú àáyá. Wo, sá fún ìbínú nítorí pé ìbínú ò ní èrè. Fi ayé rẹ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ ni, nítorí pé tí ìbínú bá wà nínú ayé rẹ, ó lè délé ológo, ó lè dé ìjọba ọ̀run ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Sá fún ìbínú nítorí pé kò ní èrè. Kí a bá lè kọ orúkọ rẹ sínú ìwé ìyè, kí orúkọ rẹ kó bá lè wọnú ìwé ìyè ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ o, kó bá lè fi ìjọba Ọlọ́run ṣèrè jẹ. Sá fún ìbínú, ìbínú kò ní èrè. Mi ò fẹ́ mọ̀ bí irú ẹni náà ṣe ṣẹ̀ ọ́ tó. Mi ò fẹ́ mọ̀ bí irú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ọ́ tó. Wo, sá fún ìbínú. Wo, ìbínú ò léèrè ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Kò ní ṣe irú ẹ̀ṣẹ̀ tẹ́ni náà ìbá ṣe ọ́ tó. Má bínú sí i. Bẹ́ẹ̀ ni, ohun tá a fi ń pèèyàn ní àgbà nìyẹn o. Bẹ́ẹ̀ ni o, àgbà máa ń rárá gba nǹkan ni. Má bínú nítorí pé kò ní èrè.
Àlàáfíà ní fún ọ. Ní apá kejì, mo máa bá yín sọ̀rọ̀ nípa ọkọ àti ìyàwó, ohun tí ìbínú tó gbéṣe nínú ayé ọkọ àti nínú ìyàwó. Kí ló ṣẹlẹ̀ sí ọkọ? Kí ló ṣẹlẹ̀ sí ìyàwó? Ó dínú apá kejì tí mo pè ní ìbínú. Sá fún ìbínú kí ó bá lè dára fún ọ, kí ó bá lè gbégbé ayé ìrọ̀rùn, kí ó bá lè gbégbé ayé àlàáfíà. Àlàáfíà ní fún ọ. Mo sọ̀rọ̀ sínú ayé rẹ bí Olúwa ti bẹ nínú ẹni tó pè mí sí iṣẹ́ ọ̀hún. Mo sọ̀rọ̀ sínú ìpín ìṣẹ̀dá àti àyànmọ́ rẹ, gbogbo ohun tí o nílò láti fi jẹ́ èèyàn láyé, nítorí pé o gbọ́hùn àbúrò wòlíì Ayọ̀bámi, Jésù ń yọ̀ǹda fún ọ. Ayé rẹ nítumọ̀, ìpín rẹ nítumọ̀, orí bá ti ṣe, orí ọ̀nà gbégbà, ojú òní tì ọ́. Ògo ni forúkọ Olúwa, Jésù Olúwa wa. Amen. God bless you. Please share this video to everybody that is your contact. Let him or her be blessed. As you share it, God will bless you in Jesus' name. Amen.